Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ẹ gbà mí o. Mi ìmọ̀ kankan nípa bó ṣe ń pààyàn, bó ṣe ń jíyàn gbé. Ta ló sọ bẹ́ẹ̀? Allegedly, a gbọ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló sọ wíbẹ̀ o, torí pé kí ni? El-Rufai sọ̀rọ̀ kan. El-Rufai ó fẹ́ bà ti bàbá olóyè Bọ́lá Ahmed Tinubu jẹ́. Kí ló dé gbogbo ọ̀rọ̀ yìí wá, ọmọ Yorùbá? Lẹ́yìn tí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n fi àtẹ̀jíta tí wọ́n kìlọ̀ fún ìjọba Nàìjíríà ní jìnnìjìnnì jìnnìjìnnì, àìrójú àìráyè ó bá dé bá gbogbo àwọn Fúlàní kàbá pátápátá, látòrí ọmọdé wọn dórí àgbàlagbà wọn, débi wípé El-Rufai ó sáré jẹ́wọ́, ó sáré kàbí àjẹ́. Kó má dàbí pé ẹnu mi lẹ ti máa gbọ́, ẹ jẹ́ kí gbogbo wa kájọ fojú wa rí, kájọ fetí wa gbọ́, torí pé kí ni? Ó ti ṣẹlẹ̀. Ah, kábíyèsí Elédùmarè! Àwa mọ̀ péjọ kan bọ̀ tí wàṣírí báyìí máa tú, ṣùgbọ́n wà kọ̀ dákẹ́, à ń wò, nítorí pé bàbá wí fọ́mọ ẹni a gbọ́, bàbá wí fọ́mọ ẹni a gbà. Now, ẹ jẹ́ kí n kàkọ́ tó wà níbà ìjáde. Àwa ọmọ tó bí kinní yìí o, àwa mọ̀, a mọ̀ pé kò sí nǹkan tó ń ṣe ju pé wọ́n fẹ́ bà ti bàbá Tinubu jẹ́ lọ. Wọ̀ kó tó débẹ̀ yẹn, ẹ jẹ́ a sáré ka àwọn kinní fún yín kí gbogbo wa jọ gbọ́, kẹ́ lè mọ̀ wípé Yorùbá nation is not negotiable, Yorùbá nation is not optional, Yorùbá nation is not stoppable, Yorùbá nation no going back, no retreat, no surrender. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Àwa ti sọ fún yín wípé fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ, fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ. Ó ti ṣẹlẹ̀ o, ó ti ń ṣẹlẹ̀. El-Rufai ti jẹ́wọ́, ó ti fẹ́ bà ti bàbá Tinubu jẹ́ níwájú gbogbo ọmọ Yorùbá, allegedly. Ṣùgbọ́n bàbá Tinubu ló dákẹ́ o. Wọ́n ti jáde síta, wọ́n ti pariwo kí gbogbo ayé mọ̀ wípé irọ́ ni El-Rufai pa mọ́ àwọn o. Àwọn bàbá tiẹ̀ àtòun fún ara ẹ̀, àwọn gbogbo ẹ o, ẹ máa gbọ́. This is Sahara Reporters News. Ṣe rí báyà bí mo sọ fún yín? Mo ní táwọn information kan bá jáde, èmi ọmọ yín máa bí tìrì mi ní jẹ́ kí ti yín dì sí, torí pé kí ni? Ẹ̀yin tẹ́ bá ti subscribe to YouTube channel Masbi, mo fẹ́ jẹ́ kẹ́ ní lọ́kàn wípé gbogbo kò sí kan tó ń lọ ilẹ̀ Yorùbá tẹ́ ò ní gbọ́, àfi tí nǹkan bá pọ̀ lẹ̀ tábà rí nǹkan fi gbé fídíò jáde. Torí fídíò tẹ́ ń wò ìta bá estimate ẹ̀ sí náírà, each each video mo ná nothing less than bí 50,000 sí 45,000. Tẹ́ bá ní tí bá níná jó lórí omi, ẹni lọ kó ẹ̀rí ẹ̀ wá. Yes, ẹbí àwọn tí wọ́n ń wà bí tí mo wà yìí kọ́ sọ tó ń pass through fún ìkànnì daily basis. Now, Nigeria is in its biggest trouble after urban bandits took over leadership. El-Rufai slam Tinubu government. Kí ni ìtumọ̀ yẹn? Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, ẹ̀yin ìyá wa, bàbá wa tẹ́ wà káàkiri àgbáláyé, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi fi ọgbọ́n gbé ọ̀rọ̀ yìí kó tó di pé màá bọ́ ságbá mi ètò. Nǹkan mẹ́ta péré ni mo gbé wá, mi ní gbà yìí lákòókò. Ṣe pé mo sáré ka ilé síta fún kẹ́ sáré gbọ́, kò sí kàrámọ̀ kankan bẹ̀, torí pé this is a security alert. Ọmọ Yorùbá, nígbà tí mo ka kínní yìí, mo wá rí i pé indirectly El-Rufai ó ń tag Tinubu. Àbí ta ní leadership Nàìjíríà báyìí báyìí? Who is the leadership of Nigeria currently? Tinubu ni, Tinubu ni. Gbogbo àdèlà mọ̀ wípé kò sí nǹkan méjì, kò sẹ́ni méjì tí El-Rufai ń bá wí tó kọjá bàbá Tinubu. Àwọn ló ń pè ní ọba band. Ṣe pé àìtètè mólè olè tí mólóko. A dẹ̀ sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, ẹ ṣe sùúrù, àwọn ará bíi àwọn nífẹ̀ẹ́ yín, bí kẹ́kú bí kẹ́kú bí kẹ́kú bí kí àjálù kan ṣẹlẹ̀ sí yín, kíṣẹ́ tí máa ọmọ wọn lè take over lọ fi ojoojúmọ́ gbàdúrà. Ṣùgbọ́n èrò pé wọ́n làpágbà táwa ń sọ náà, ẹ máa gbọ́ o, kò ń ṣe pé El-Rufai sọ̀rọ̀ yìí ní bòńkẹ́lẹ́ o, ó sọ sí gbogbo ayé ni o. Ó send the very heavy signal. Ṣáà náà ti rí i pé ó kọ dandan ká kúrò lára Nàìjíríà nísìnyí? Ẹ́ kò dẹ̀ kí ń ṣe El-Rufai ló ń ṣiṣẹ́ yẹn wù ní kọ́kọ́. Gbogbo àwọn tó ń pe àwọn ní northern elders, tó ń pe àwọn ní Fúlàní cabal, they are all in it together.
Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé Fúlàní ò ní ṣe kankan láì ṣe pé gbogbo ọjọ́ fẹnu kù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣe tí wọ́n rí báyìí nísìn, ohun táwọn Fúlàní ṣe tó sowọ́pọ̀ pẹ̀lú bàbá Tinubu ń gbà yẹn, allegedly, tí wọ́n fi bàjọba Jonathan jẹ́, òun ni wọ́n tún ti gbé dé yìí o. Wọ́n ti pa àwọn Fúlàní terrorist, wọ́n ti pààyàn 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 pààyàn, ó ti sú wọn. Wọ́n rí pé èèyàn tó ń pa àwọn èèyàn ti mòje wọn pé wọ́n ń pa àwọn èèyàn láti bàjọba bá Tinubu jẹ́ ni. Àwa dẹ̀ ń sọ fún bàbá tí ṣé ìran ìgbọ́ tá à ń sọ báyìí, bàbá wí ọbẹ̀ ni a gbọ́, bàbá wí fọmọ ẹni a gbà. A sọ fún yín, àwọn wèrè yìí wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ, ẹ jẹ́ kó ní kálukú yẹ kí ni kó máa bá tiẹ̀ lọ, torí pé eléyìí ti jẹ́ ká ṣe báyìí kí El-Rufai tó lè sọ níta gbangba wípé àwọn terrorists ti take over leadership Nàìjíríà. What does that mean? It means that àwọn terrorists wọn operate. Ó ń jẹ́ ká mọ̀ indirectly pé bàbá Tinubu gan terrorist ni wọ́n. That's what he's saying. Àwa fẹ́ jẹ́ fún nǹkan tó sọ yìí. Bàbá Tinubu ti sọ̀rọ̀ tó pọ̀ allegedly tá a gbọ́ ní àwọn tó súnmọ́ wọn. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn olórí burúkú ìka máa wo bàbá Tinubu tún bá wọn bò ó ní o. Pàápàá jùlọ wèrè tó sọ̀rọ̀ yìí tó pera ẹ̀ ní El-Rufai, gbogbo ayé ló mọ ipa tó ń kó nínú bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe ń dàrú. Gbogbo ayé ló mọ ipa táwọn bàbá ńlá bàbá wọn títí kan Sátánì Sókótó, gbogbo wọn pátápátá, wọ́n mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ nípa bó ṣe ń ṣe ethnic cleansing, wọ́n mọ̀ nípa báwọn ọmọ wọn ṣe ń pa wá. Tí wọ́n bá mọ̀ nípa bí àwọn ọmọ wọn ṣe ń pa wá ni, ó díẹ̀ mélòó tí wọ́n condemn nǹkan táwọn Fúlàní ṣe? Kàkà kó lórí burúkú Sultan of Sokoto, Sátánì Sokoto, kàkà kó caution àwọn ọmọ ẹ̀, ó tún dákun ni. Débi wípé látàyè Jonathan, látàyè ẹ ẹ Jonathan, látàyè Ọbásanjọ́ làwọn Boko Haram ti dìde. Tí kí bàbá Ọbásanjọ́ tó lọ, àkànú ìròyìn pé Abubakar sọ pé bàbá Tinubu give executive order pé kó neutralize gbogbo tó bá ń jẹ́ terrorist ní gbogbo the whole of Nigeria. Wọ́n reinforce gan, wọ́n pa gbogbo wọn allegedly. Wọ́n ní Jonathan náà gbìyànjú pé, but torí ẹ̀ ni Jonathan ṣe gbéjọba lẹ̀. Ó ti mọ̀ pé tóun, because gbogbo ayé ló ń sọ pé Jonathan wọlé ẹlẹ́kejì, bọ̀ wọ́n gbé fún òun fún ara ẹ̀gbọ́n òde jà. Ó sáré congratulate Buhari tó mọ tó lè tẹ̀yìn ẹ̀ yọ. Ẹni ẹlẹ́ni ẹ́ tó láwọn ọmọ kéékèèké, tó níyàwó lé, tó láwọn tó wọ́n gbé jẹ́pọ̀ ni wọ́n depend lé, á jẹ́ kó pa òun dànù náà. Torí bàbá Tinubu kọ̀ láti ṣe ohun tó yẹ kó ṣe fáwọn olórí burúkú yìí, àìtètè mólè wọn, olè wọn ti mólóko báyìí. Láwọn Fúlàní tí gbogbo ayé mọ̀ pé àwọn ni wọ́n ń jí wa gbé, tí gbogbo ayé mọ̀ pé àwọn ló ń pa àwọn èèyàn pakúpa, tí gbogbo ayé mọ̀ pé àwọn ló wà nídìí bó ṣe ń pààyàn ní gbogbo the whole of Nigeria. Torí bàbá Tinubu give executive order, àwọn pàṣẹ pé ó yá, gbogbo wọn o, ẹ lọ fọ̀ wọ́n kọ́ mọ́ tónítóní. Àwọn dẹ̀ ń fàsìkò irọ́ bàbá Tinubu, ẹ jẹ́ ká fi Nàìjíríà lẹ̀ fún wọn, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Inú mi dùn, ayọ̀ mi kún ní gbogbo ìgbà tí bá ń gbọ́ pé àwọn wèrè wọ́n máa ń bá yín pé bàbá Tinubu, ẹ bá wa arrest wọn, ẹ bá wa ṣe gbá, ẹ bá wa ṣàwo, ẹ bá wa ṣe àwọn nǹkan tó yẹ pé on a normal ground, àwọn nǹkan tó yẹ pé on a normal ground ẹ. Mo máa ń sọ pé àwọn Fúlàní wọn ò tó tó ń pera wọn. Mo fi Ọlọ́run búra fún yín, wọn ò tó nǹkan tí wọ́n ń pera wọn yìí. Àwọn tí wọ́n lógún Ìbàdàn tó ń pera wọn ní lógun lẹ́kọ̀ọ́, àbókọjá àwọn Fúlàní yìí náà. Kí tó bọ́ sí ìpele kejì, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Láyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, àwọn ènìyàn wa. Ṣé ẹ̀yin náà ti rí? A ní láti lọ dira. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ á dira, ẹ jẹ́ á dira. Ohun tó ń bọ̀ yìí, tó bá dé tán, apá anybody ò ní ká. Ṣẹ̀rí joker tí El-Rufai ń play báyìí? Ṣẹ̀rí joker tó ń play tówó ti mọ nǹkan táwọn ọmọ wọn fẹ́ wá ṣe láìpẹ́ yìí? Tó bá wá bẹ̀rẹ̀ tán, wọ́n á ní ìjọba Tinubu ni, kọ́ má bàa káṣírí tí àwọn Fúlàní má bàa tú pé òun Rufai àtàwọn northern elders wọ́n mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ yìí, kó má di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú wọn, so máa pariwo wọn. Wọ́n sáré fi orúkọ Tinubu sí gbogbo ayé lẹ́nu. Bàbá Tinubu, ẹ máa bọ̀ lé ilé làbọ̀ sí mi oko òde òní dúdùdùdùdù kí onílé má padà sílé ẹ̀. Ẹ máa bọ̀ lé, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká pull out of Nigeria. Àwa mọ̀ pé kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ kankan, kò kí ṣe pé bẹ́ẹ̀ náà lẹ gbìyànjú agbára yín náà o, but àwọn olórí burúkú yìí, anything tẹ́ bá ń ṣe, ọmọ máa sabotage ẹ̀ ni, torí pé wọ́n fẹ́ prove sí gbogbo gbogbo Nigerians pẹ́yìn gangan lèèyàn burúkú, of which àwọn gangan dẹ̀ lèèyàn burúkú tí ń gbọ́mọ rẹ balùwẹ̀. Ọ̀rọ̀ tí El-Rufai sọ yìí, ṣó fẹ́ sọ fún wa pé òun nífẹ̀ẹ́ àwọn ọmọ Nàìjíríà ni? Kò ṣe sọ́gbà ayé Buhari. Ẹ mọ ohun táwọn Fúlàní tó fojú wa rí nígbà ayé Buhari ni. Ẹ mọ ẹ governor tá a mú báyìí tó ń bá àwọn bandit jẹun, vice president ní Shettima. Bàbá Tinubu, àwa náà ti pariwo ẹ̀ fún yín pé Shettima, ikú bọ́mọ yàn mọ̀ fura. A sọ fún yín débi pé a ní kẹ́ má ever try láti hand over ìjọba fún, torí tẹ́ bá hand over ìjọba fún, tẹ́ bá fi máa dé, ẹ máa blame ara yín ní ohun táwọn Fúlàní ti máa ṣe fún yín. Bó ṣe wà yẹn, wọ́n ń dẹ yín ni. Ṣe mọ̀ pé ní 2023 tí wọ́n dìbò fún yín, nǹkan méjì ló yẹ kó dìbò. Alákọ̀ọ́kọ́, pressure tí Yorùbá Nation give. Àwa ò dẹ̀ kọ́ pressurize lásán, a fẹ́ pull out ni. Yeah, for real, we want to pull out, but ó yọ lọ́hùn tí gbogbo òfin lọ́wọ́ ìjẹ́ kó yé lọ. And now we are ready to pull out now, láti jáde. Ṣìbẹ́ tí gbọ́ ọ̀kan tí mentor mi ti ń sọ, ìyẹn bàbá wa Ọláyọmí Kóìkì, ẹ ti gbọ́ ọ̀kan sọ jáde. Eré lẹ pé à kò máa ń ṣeré. This time around, we are going to pull out successfully, peacefully, and nothing is going to happen than success. Bàbá Tinubu, ẹ máa bọ̀ nílé, ilé làbọ̀ sí mi oko. Ṣèbẹ́yìn náà ráwọn fídíò tí mo ṣe nípa 2-3 days ago, kẹ́ lọ wò ó nípa bí ogun wọn ṣe sá lọ tí wọ́n lọ ṣe meeting Afghanistan. Gbogbo ẹ̀ ni mo sọ síta náà. Lára àwọn nǹkan tẹ rí tó fẹnu kò lọ́hùn nìyẹn, wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹnu bà tiyín jẹ́, so that táwọn aráàlú bá rí yín báyìí, á dàbí pé kọ́ mọ́kò kí wọ́n sọ lù yín, káwọn aráàlú má bàa mọ̀ páwọn gangan lèèyàn burúkú, àwọn gangan ni ọ̀dájú abiyamọ tó ń gbọ́mọ rẹ balùwẹ̀. Kó tó di pé màá tẹ̀síwájú jù, ẹ kà á tún sáré jẹ̀ka ìpolówó ọjà kejì.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà herbal.
Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ìwọ tí kò ọmọkùnrin yẹn bá kéré tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tó jẹ́ wípé tó bá gorí ìyá wa ká tó ìṣẹ́jú 3, 4, 5, 10, wá ti da tọwọ́ ẹ̀ lẹ̀, nǹkan burúkú ni. Ẹ pé Láàólà Bitter Tea. Ìwọ tí kò ọmọkùnrin yẹn bá kéré tó tí ò lè kàn dáadáa, ẹ pé Láàólà Bitter Tea. Ìwọ tó bá ní kidney problem, liver problem, arthritis, prostate cancer, ulcer, any type of àrùn, ẹ pé Láàólà Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ọmọ Yorùbá, nọ́mbà bàbá Máyégún mọ́ kọ́ ṣòfin yẹn. Ìwọ tó bá mọ̀ pé o ò lẹ́ni tó lè lọ bá tó máa dira fún ẹ, pé bàbá Máyégún, má wojú owó. Ah, ọmọ Yorùbá, ẹni tó bá wà nílẹ̀ Yorùbá lè níyì tí ò tí ì dira, wọ́n ti pa wọn ì tí ì sin. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó ti kú, wọn ì tí ì sin ni. Ṣèbẹ́ rí kan tí El-Rufai sọ, ara nǹkan tó bá bọ̀ ní àti Afghanistan nìyẹn o. Ọmọ tó agbọ́ allegedly wípé wọ́n á tó tú àwọn ọmọ wọn síta nísìnyí, àwọn ọmọ wọn tó ti gbogbo forest wa ká, they will now pull out at once, wọ́n á lè consume ilẹ̀ Yorùbá. But guess what? We are going to shock them. Ah, àṣírí pọ̀ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá lèèyàn ti máa gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀gbẹ̀gbẹ̀rún àdó olóró tá a máa wò báyìí, tá a máa ní kó má dùn, tí ò dẹ̀ ní dún. Ilẹ̀ Yorùbá lèèyàn ti máa gbé fighter jet bọ̀, tá a dẹ̀ máa nawọ́ sí báyìí, tó dẹ̀ máa já. Bẹ́ẹ̀ ni. Ah, eré lẹ pé ní gbogbo wa tẹ rí tá à ń pariwo Ìgbòho ṣá, eré lẹ ṣẹ́ẹ̀rò papọ̀ ń kí wọ́n ni. Ṣèbẹ́yìn náà ti gbọ́ tí Ọláyọmí Kóìkì sọ kí odindi professional journalist kó tó kúrò ní comfort zone ẹ̀ UK tó wá sí Áfíríkà, tó dẹ̀ dúró téèyàn kan kò yẹ kẹ́ mọ̀ pé ní ẹ ó ti tested and confirmed, ó ti rí pé ẹni tó tó sáàdì ni. Ọlọ́run nìkan lọ́ba téèyàn sáàdì, ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé Ìgbòho. Torí ẹ̀mí máa ń wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ní masbi à ṣé masbi kẹ̀ ajá Ìgbòho máa ní eléyìí tẹ́ pé lébi ni, eléyìí tẹ́ pé ó ń tọ owó tó máa fi ṣí studio láti títí tó rẹ̀ ní fún tàdé ní ká fún lówó kó wá ṣe tiwa tí ó gbọ́ mi lè ṣe tiyín. Owó tó bá jẹ́ owó ni masbi ń wá ní movement yìí ni àbá gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, ẹ mọ̀ owó tó kéré jù tó owó tó máa kọ́kọ́ fi lọ̀ mí láyé yìí is 76 million nígbà yẹn. Ẹ mọ àwọn offer tó ẹkọ tó ń wá nísìn. Mo ti gbọ́ offer to times five to times 10 yẹn tí mo dẹ̀ decline ẹ̀ yá. Tẹ bá fún mi lówó, ṣe máa fọ́ ọmọ tí mo ti bí kalẹ̀ lówó ni? Tẹ bá fọ́ ọmọ tí mo ti bí kalẹ̀ lówó, ọmọ ọmọ tiẹ̀ ṣe máa fún lówó ni? Ọmọ tó ọmọ ọmọ tiẹ̀ bá bí ṣe máa fún lówó ni? No. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ó dà pé wọ́n ti rẹ́ni sọ fún wọn pé olóyè Sunday Igboho yẹn, àjànàkú ni o, ẹ má dán wò. Ó dìgbà tó lè jẹ́ pé wọ́n fi gbogbo ọ̀nà láti rí i pé àwọn ti ṣe Sunday Igboho mọ́lé. Ọmọ pé tí Igboho bá wà ní freedom world, ogun ò lè kó lè Yorùbá. Ẹlẹ́kejì, Yorùbá ò lè padà sóko ẹrú. Ẹlẹ́kẹta, a lè gba àwọn gẹ́gẹ́ bí colonial wa, torí Fúlàní fẹ́ recolonize wa ni, débi wípé wọ́n máa wá wipe Yorùbá land out of the map. Orúkọ táwọn bá wá fi sí bí àbí Àríwá ló máa wà lórí map. Ẹ̀rẹ̀ òpó yẹn máa ṣe ṣe. Ọlọ́run tó gbéṣẹ̀ ṣe lé àwa ọmọ Yorùbá lọ́wọ́ kò ṣe mistake. Ọlọ́run ti mọ bí ògbẹ́ ṣe fẹ́ jẹ́ ni. Ó wá kù sọ́wọ́ àwa ọmọ Yorùbá tọ́lọ́run ṣàánú ńlá bàǹtàbàǹtà báyìí fún láti mọ̀ ọ́ lò, láti má mọ̀ ọ́ lò, ó wá kù sí wa lọ́wọ́.
Tẹ́ bá lọ wò dáadáa, àwọn bàbá wa lọ́ba lọ́ba, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ti dìde, wọ́n ti yarí, wọ́n ti dúró dúró èṣù, wọ́n ti dúró ní dúró àwọn alálẹ̀ wípé ṣẹ́ ẹni tó bá máa fi ogun kólẹ̀ Yorùbá, àyà àyà pa gbogbo ayé rẹ̀ ni. We have the capacity. Àwa ò níbọn wà ní ohun tó jù bọ́n lọ. A ní àdó olóró, a ní ohun tó ju àdó olóró lọ. Ilẹ̀ Yorùbá níyàn tí máa bá tẹ́gùn sọ̀rọ̀, àtọmọdé àtàgbà tó jẹ́ ọ̀tá wa, ká lè gbé wọn lọ. Ilẹ̀ Yorùbá láti máa bálẹ̀ sọ̀rọ̀. Gbogbo millions of Fúlàní tó ń bọ̀ tílẹ̀ adé lanu, tá dẹ̀ gbé wọn mì, ó wà bí tàtijọ́. Ah, kí lẹ́ fi ń ṣeré yìí? Kẹtó lè rẹ̀ ni tó máa jáde tó máa ṣẹ̀yà eré lẹ pé ní kò ń ṣolóyè Sunday Igboho ló gbéra wọn dìde. Ọlọ́run Olódùmarè, ṣèbáwọn ọmọ Yorùbá náà la sunkún lọ bá wọn, àwa la sunkún lọ bá wọn. Àwọn ọba ńláńlá ilẹ̀ Yorùbá ló ránṣẹ́ tí Sunday Igboho kọ́ tó bẹ̀rẹ̀ kọ́ tí wọ́n bẹ̀rẹ̀. Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀ ní ìtakò sí, a máa bọ́ lóko ẹrú. Ń tẹ fún ara tẹ́fẹ́ dá la fẹ́ rí báyìí. A ti sọ fún Nigerian government, ẹ fi wálẹ̀ ká máa lọ. Officially, àwa officially papọ̀ mọ́ the contraption called Nigeria. The agreement is 1914 to 2014. If things is not working out, everybody can go on their separate way. 100 years yẹn ti lé bí 15 years báyìí, àdẹ̀dákẹ́ no 11 to 12 years, àdẹ̀dákẹ́, àdẹ̀ ń wò nítorí pé a ò fẹ́ sọ̀rọ̀, nítorí ìfẹ́ àfẹ́jù, nítorí àpọ́nlé àpọ̀jù. Bẹ́ẹ̀ ni, tí ó bá ṣàpọ́nlé àpọ̀jù, kí ló ń stop gbogbo ọmọ Yorùbá láti dúró kó yá ó tó gẹ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó dúró, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ òdodo. But èmi ọmọ yín Masbi TV, mo ń jẹ́ kẹ́ mọ̀ lé ní ìpè ilẹ̀ Yorùbá máa dúró láìpẹ́ yìí. Ẹ lọ fọkàn yín balẹ̀. Àdúrà táwa máa gbà ní pé Ọlọ́run Olódùmarè, nígbà tá a bá gbalẹ̀ Yorùbá ní kíákíá láìpẹ́ yìí, má jẹ́ kó fi mí ṣàwátì. Nígbà tá a máa gba Yorùbá nation láìpẹ́ yìí, má jẹ́ kí n wà láhàámọ́, má jẹ́ kí n wà ní ìdùbúlẹ̀ àìsàn, má jẹ́ n wà nù kòtò, má jẹ́ kí n jẹ́ tá ń wọlé tá ń jáde, ká wà ní àlàáfíà tó péye, kí gbogbo wa lè fi àlàáfíà fi gbádùn òmìnira Yorùbá. Torí àwọn Fúlàní, lára ìpàdé tí wọ́n ṣe ní Afghanistan ni wípé kàkà kíkú má jẹ sèse, àwọn afiṣàwàdànù kò jọ ní wúlò fún anybody. Àwa dẹ̀ ń retí wọn. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbọ́ Yorùbá, tó gbọ́ ohun tá à ń sọ. Ẹ fò kẹ́nìṣó, ẹ mọ ohun tó ń pè nílẹ̀ Yorùbá, ẹ mọ̀pọ̀ ọmọlúàbí ni wá, ẹ mọ̀pọ̀ ọmọlúàbí tá jẹ́ kò kí ń ṣe àgọ̀. Yeah, because a lot of people are not taking our ọmọlúàbí for ignorant. No, we are not ignorant. It's just that we are peaceful people, we are respectful people, we are humble people, we have integrity, because we all are from the warrior and royal family. So anybody from royal and warlord family will never act like a slave. That's why we refuse to be a slave. We are the indigenous people of Yoruba land and we are ready to pull out peacefully. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á sáré wo fídíò yìí.
Ẹ bá mi dárúkọ yín, sà.
Orúkọ mi ni Ìdòwú Kọ́láwọlé, pásítọ̀ láti ìlú Gbàyìn.
Ok. Ìṣẹ̀lẹ̀ wo tó ṣẹlẹ̀ sí yín lọ́sẹ̀ tó kọjá, ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé fún wa bóyá ìṣẹ̀lẹ̀ nípa tàwọn Fúlàní tán kidnap yín?
Bó ṣe ṣẹlẹ̀ rèé, mo fẹ́ lọ prógámù kan, ìpàdé àdúrà táwa bàbá tako máa ń ṣe àti àwa ìránṣẹ́ Ọlọ́run. Bí mo ṣe wá bá àwọn Fúlàní nìyẹn, àwọn kidnap, bí wọ́n ṣe gbé wa nìyẹn, wọ́n kó wa wọnú igbó.
Nígbà tó ń kó yín wọ inú igbó yẹn, kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́hùn àti ìrírí yín níbẹ̀?
Ah, èyí tó wà níbẹ̀ ní agbára gan-an, kò tí ẹ kò sí jíjẹ. Bẹ́ẹ̀ sì ni wọ́n ń di ojú fún wa báyìí ni wọ́n fi mú wa títí ilẹ̀ á fi ṣú, ilẹ̀ á fi mọ́. Wọ́n ń di ojú wa ní a ò lè ríran. Àfi ìgbà tí wọ́n bá sọ pé ẹ ká lọ níbi tí torí pé ibẹ̀ kò sí sáfíìsì rárá.
Àkókò yẹn la máa ń sọ pé a lè ríran díẹ̀.
Gbogbo àwọn tó jí yín gbé yẹn, ṣé Fúlàní ni wọ́n ní àbí Yorùbá àbí Íbò àbí Haúsá?
Fúlàní ni wọ́n ń sọ, Fúlàní ni wọ́n.
Fúlàní ni gbogbo wọn pátá. Báwo lẹ ṣe wá bọ́ lọ́wọ́ wọn?
Ọlọ́run ló kó wa yọ o. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni o. Pẹ̀lú owó ńlá ni wọ́n gbà tí wọ́n fi yọ̀ǹda o.
Bí èló?
80 million.
8 million. Ah, a dúpẹ́.
Àwọn Fúlàní ẹgbẹ́ wọn náà tí wọ́n kó mọ́ wa, àwọn wọ́n tíráyè o. Wọ́n sì rí pé wọ́n gba owó yẹn.
Ó dáa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìkóyọ náà. Ṣé kò wá síbi kankan tẹ́ fi ní ìfarapa àbí anything?
Rárá o, rárá o. Kódà gan wọ́n á tún sọ ọwọ́ wa sẹ́yìn báyìí, wọ́n á sọ ẹsẹ̀, wọ́n á sọ wá mọ́gi. Ìyà tó wà ńbẹ̀ gan ó pọ̀, a ò lè kà á tán, a ò lè kà á tán. Ó pọ̀ gan.
A ti dúpẹ́ ẹ̀mí. A ò ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín Jésù.
Tó bá dẹ́kun lẹ́yìn, Ọlọ́run á bá wa dáwọ́ ibi náà dúró.
Àmín, àmín.
Ẹ káàsán, ẹ bá mi dá orúkọ yín.
Orúkọ mi ni Ìdòwú Kọ́láwọlé.
Pásítọ̀ àbí?
Pásítọ̀ láti Gbàyìn.
Ok. Kí ló ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá?
Mo kàn ní kí n wá níbi prógámù àdúrà táwa bàbá takú máa ń ṣe. Ni wọ́n bá àwọn Fúlàní pàdé. Tí wọ́n bá kó wa wọnú igbó. Pẹ̀lú ìyà gan, á jẹ ìyà gan nínú.
Ok. Ní ìgbà tí wọ́n kó yín dé inú igbó yẹn, báwo lẹ ṣe wá ń jẹun láti ọjọ́ yẹn?
A ò jẹ nǹkan kan yàtọ̀ sí gàárì tí wọ́n ń fún wa wá, ṣùgbọ́n èmi kò jẹ gàárì o. Àmọ́ àwọn èèyàn tó pẹ̀lú mi, torí pé àwọn Fúlàní ẹgbẹ́ wọn náà wọ́n pẹ̀lú àwa tá a kó lọ́jọ́ yẹn. Àwọn ń jẹ gàárì, àmọ́ èmi ò lè jẹ gàárì.
Báwo wá lẹ ṣe bọ́ ní ọwọ́ wọn?
Ọlọ́run ló kó wa yọ o. Ọlọ́run ló kó wa yọ o.
Ok, Ọlọ́run ṣeun.
Pẹ̀lú owó ribiribi tí wọ́n gbà lọ́wọ́ wa.
Ó tó èló?
Wọ́n sì gba owó tó tó bí 80 million.
8 million. Ọlọ́run ṣeun. A dúpẹ́ ẹ̀mí wípé Ọlọ́run ò jẹ́ ká sọnù.
Pẹ̀lú ìyà tó ṣọ̀ gidi, wọ́n fìyà jẹ wá gan, kì í ṣe díẹ̀.
Kí ni àmọ̀ràn yín àti àkíyèsí yín àti nǹkan tí ẹ lè fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa gẹ́gẹ́ bí ibẹ̀ yẹn? Because àwọn èèyàn gbìyànjú láti rí wọn. Kí ló fà á tí wọn ò fi rí wọn nínú igbó yẹn tẹ́ a dẹ̀ fi rí ẹ̀yin náà?
Nǹkan tí mo lè sọ ni pé tí wọ́n bá ti mú irú èèyàn bẹ́ẹ̀, kí wọ́n má ronú pé tí àwọn bá máa wá, àwọn máa rí wọn kíákíá. Tí wọ́n bá ti gbé wa báyìí, ibi tó jìn gan ni wọ́n máa mú wa lọ. Kò sí bóyá èèyàn lè wá wọn kó lè rí wọn kíákíá o.
Ṣé ẹ lè dá àwọn ibi tí wọ́n gbé yín wọ̀ yẹn mọ̀?
Rárá, mi ò lè mọ̀ wọ́n.
Kí ló dé tẹ́ fi lè dá ibẹ̀ mọ̀?
Ibẹ̀ jìn gan, ibẹ̀ jìn, àti pé wọ́n ń sojú fún wa báyìí ni wọ́n lọ́ fi mú wa lọ.
Ok, ẹ ṣé.
Ẹ káàbọ̀ padà, yín nìyẹn wa. Kí lẹ rí sí fídíò yẹn? Ẹ má gbàgbé, mi ò fẹ́ jẹ́ kọ́rọ̀ ìgún jù. Ẹ bá wa like fídíò yìí, ẹ bá wa comment, ẹ subscribe, ẹ turn notification button yín so that bí máa bá ṣe ń jù báyìí, ajá balẹ̀ la máa jẹ́. Ẹ̀yin ilẹ̀ kọ́kọ́ máa rí. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho so that ogun kò ní kó wa lọ o. Ó dàbọ̀.